Gbajúgbajà pásítọ̀ ní tó jẹ́ gbajúmọ̀ bíṣọ́ọ̀bù ìjọ Kátólíìkì tó tún jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn adarí àti aṣíwájú ìjọ Kátólíìkì lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Bishop Matthew Hassan Kukah. Bàbá mà ti sọ̀rọ̀ lórí awuyewuye tí ó ń lọ ní apá kan wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fẹ́ fi ṣe igbákejì ẹ̀ lọ́dún 2027, tí Bíṣọ́ọ̀bù Matthew Hassan Kukah tó sì ti sọ èrò ẹ̀ lórí awuyewuye tó gba ìgboro pé òun ni wọ́n fẹ́ fi ṣe igbákejì ààrẹ lọ́dún 2027. Kì í kúkú ṣe pé igbákejì ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti jọ bẹ̀rẹ̀ ìjọba látọdún 2023, ìyún Sẹ́nitọ̀ Kashim Shettima, kì í ṣe pé ó kú tàbí nǹkan kan ṣe, ṣùgbọ́n láti ọdún tó kọjá ní ìròyìn tí ń jáde kiri tí ó sì ní agbára gidigidi pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó fẹ́ pààrọ̀ Sẹ́nitọ̀ Kashim Shettima kí ètò ìdìbò ààrẹ ọdún 2027 tó ń bọ̀ kó tó dé. Ṣe tẹ́lẹ̀ wọ́n ní èdè àìyedè kan ó ṣẹlẹ̀ láàrin Shettima àti Tinubu, èyí tí wọ́n ní kò jẹ́ kó hàn síta, tó jẹ́ pé abẹ́lẹ̀ ni wọ́n ti ń jà á. Ṣùgbọ́n nígbà tí yóò máa di ọdún tó kọjá ní ariwo wá gbà ìgboro pé Tinubu ò fẹ́ fi Shettima ṣe igbákejì ẹ̀ lọ́dún 2027. Lẹ́yìn táriwo yìí sì lọ, ló wá di pé àwọn aṣòfin orílẹ̀-èdè Amẹ́ríkà, ìyún USA congressmen, ìní àwọn náà má tún dábàá fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé láti fòpin sí ìpànìyàn àwọn Kìrìsìtẹ́nì tán pè ní Christian genocide, tí kò fẹ́ káwọn gbàgbọ́ pé àwọn mùsùlùmí ló ń ṣàtìlẹ́yìn fún láti máa pa àwọn Kìrìsìtẹ́nì. Wọ́n gba Tinubu nímọ̀ràn pé kó pààrọ̀ mùsùlùmí bíi tiẹ̀ tó fi ṣe igbákejì ẹ̀ tán pè ní Muslim Muslim ticket, kó sì fi Kìrìsìtẹ́nì kó fi ṣe igbákejì ẹ̀ láti pín ìdọ́gba, káwọn Kìrìsìtẹ́nì náà lè mọ̀ pé wọ́n yan àwọn jẹ. Gbogbo eléyìí ló jẹ́ kí ìròyìn máa jáde pé Tinubu yóò fi Shettima sílẹ̀, yóò sì yan Kìrìsìtẹ́nì láti fi tẹ́ àwọn Amẹ́ríkà àtàwọn Kìrìsìtẹ́nì tí ń bí láti fi tẹ́ wọn lọ́rùn. Àwọn orúkọ mẹ́ta kan ni wọ́n wá ń gbé kiri nínú àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ní ó ṣeé ṣe kí Tinubu fi rọ́pò Shettima, èèyàn ẹni ọ̀wọ̀ Bíṣọ̀bù Matthew Hassan Kukah àti ẹni tó jẹ́ mínísítà ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí, ajagunfẹ̀yìntì Christopher Musa. Bẹ́ẹ̀ ni wọ́n tún ń dárúkọ abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin kékeré làbújá tẹ́lẹ̀, the former Speaker of the Federal House of Representatives, Honourable Yakubu Dogara. Ṣùgbọ́n tó jẹ́ pé Bishop Matthew Hassan Kukah ó ti sọ̀rọ̀ lórí awuyewuye tó ń lọ yìí pé òun fẹ́ ṣe igbákejì ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nínú ọ̀rọ̀ ẹ̀, Bishop Matthew Kukah jẹ́ kó di mímọ̀ pé kò sóhun kan tó jọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ o, nítorí pé òun kì í ṣe olóṣèlú, ó ní iṣẹ́ Olúwa ni òun ń ṣe. Bishop Kukah jẹ́ kó di mímọ̀ wípé Tinubu fúnra ẹ̀ gan kò ní fi òun ṣe igbákejì ààrẹ, àti pé bí wọ́n bá fi òun ṣe igbákejì ààrẹ gan, òun ò ní gbà á, nítorí pé òun ní iṣẹ́ lọ́wọ́. Kódà Bishop Kukah ní iṣẹ́ Olúwa tí òun gbé lọ́wọ́ ó ló ju ipò ààrẹ lọ. Ó ní so òun ò ní wá rẹra òun sílẹ̀ láti wá ṣe igbákejì ẹnikẹ́ni.